Ọ̀gá Oríyọmí Hamzat, a gbà pé ẹ ní gbà kí wọ́n bá Ìbàdàn lórúkọ jẹ́, ẹ sì ní gbà kí wọ́n bà Àgídìgbo lórúkọ jẹ́. A sì mọ̀ pé ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ẹ̀yin gan lọ̀gá wa, ẹ̀yin ni mentor wa. Àmọ́ lórí ọ̀rọ̀ fídíò kan tí wọ́n ṣe lágídígbò, fídíò yẹn máa play rẹ̀ nísìn, tí wọ́n ní ẹnìkan kú sòtẹ́ẹ̀lì nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí fídíò yìí o, àti gbogbo bá ṣe ń wá ọ̀nà láti bá Àgídìgbo sọ̀rọ̀ lórí fídíò. Ẹ wo fídíò yìí ná, kémi tó wá sọ̀rọ̀ lé lórí.
Báyìí ni wọ́n mú wọn lọ. Òkú rẹ̀ ni wọ́n lọ fi hàn ìyàwó àtàwọn ẹbí bó ló ṣe jẹ́ gan. A lè mọ bó ló ṣe dé Ògbómọ̀ṣọ́ àmọ́, ṣùgbọ́n bó ló ṣe kú gan, kí ló pa á. Ìyá, kí lẹ fẹ́ sọ? Bó kí àlàyé wo ni wọ́n ṣe fún yín gbàtẹ́ dÓgbómọ̀ṣọ́?
Ìyá sọ̀rọ̀, sọ gbogbo nǹkan tó ń sọ.
Mo ṣe dé, bá ṣe pè mí níjọ́ pé ọkọ mi, wọ́n ní pé mọ́tò rẹ̀ l'accident ni, pé tí n bá dẹ̀ fẹ́ rí kí n wá ní Ògbómọ̀ṣọ́, kí n wá rí ní Owódé police station, ibẹ̀ ni ó wà. Bọ̀ kí n má wá nírọ̀lẹ́ yẹn, ilẹ̀ ti ṣú, pé àwọn máa pa fóònù yẹn ni, tó bá di ijọ́ kejì kí n wá. Ijọ́ kejì náà mo dẹ̀ ti tẹ mọ́tò létí, mo ti lọ sí Ògbómọ̀ṣọ́. Mo dé police station yẹn, wọ́n gba statement mi kalẹ̀. Ọkọ mi dẹ̀ jẹ́ kí n rí, wọ́n ní pé ẹni tó máa gbé mi lọ tí kì í mọ́tò wà lọ́wọ́ rẹ̀, ó lọ sí church, pé tó bá dé láti church ló máa tó gbé mi lọ. Ó tó kó dé, kò dé títí tí àwọn ọkọ mi fi dé àti ọkọ daddy wọn. Ìgbà táwọn máa dé, àwọn yẹn náà mú lọ sí mọ́ṣúárì níbi tó wà. Àwọn kan tàn mí wálé ni pé wọ́n ti ń rush ẹ lọ sí UCH, pé ibẹ̀ ni kí n ti lọ bá ọkọ mi.
Ọkọ yín.
So ìgbà tí n máa délé, wọ́n ṣe nà án lẹ̀ fún mi nìyẹn pé ọkọ mi ti ṣaláìsí.
Àmọ́ ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ súnmọ́, ẹ bá tó súnmọ́, ẹ súnmọ́ wájú díẹ̀. Àlàyé kí ló ṣe fún yín?
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o.
Ní ẹ̀yìn ìgbà tá a rí fídíò yìí gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́, táwa náà ṣe ń wá justice fún ẹni tí wọ́n ló kú sí òtẹ́ẹ̀lì nílùú Ògbómọ̀ṣọ́, èmi náà yọ fídíò yìí, mo post ẹ̀ sórí péèjì mi pé báwo ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ l'Ògbómọ̀ṣọ́, kí gbogbo wa ká lè bá wà very careful. Òtẹ́ẹ̀lì wo ni? Torí pé a mọ̀ pé Àgídìgbo yìí dọwọ́ bo nǹkan, kì í dọwọ́ bo àṣebi, àti ríru rẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Adédoyin lọ́sùn State, a rí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé níbẹ̀. But eléyìí wọn àdákò hòtẹ́ẹ̀lì ẹ̀ńtàkàsá àgbọ̀ ni pé hòtẹ́ẹ̀lì kan nílùú Ògbómọ̀ṣọ́, àwọn fámìlì ẹbí òkú wọ́n sì sọ̀rọ̀, wọ́n sì sọ pé àwọn lọ sí police station Owódé, DPO gan attend sáwọn, wọ́n sá sọ àwọn ọ̀rọ̀. Mo sá post fídíò yẹn, mo sọ̀rọ̀ lé lórí pé báwo lèèyàn ṣe sùn sí hòtẹ́ẹ̀lì fún 3 days, ṣé wọn lọ tọ́jú room rẹ̀ ni wọn ò fi mọ̀ pé èèyàn kú sínú hòtẹ́ẹ̀lì láàrin ọjọ́ 3 ni? Nígbà wọ́n sì tún sọ wọ́n lé hòtẹ́ẹ̀lì yẹn ní CCTV camera. Ah, ok, mo ṣe fídíò yẹn tán, àwọn association hòtẹ́ẹ̀lì l'Ógbómọ̀ṣọ́, torí wọ́n ní president, wọ́n pè mí pé bo lòtẹ́ẹ̀lì yẹn wà. Àgídìgbo ni wọ́n ṣe program lé lórí tí gbogbo wa náà ó tún gbọ́. Tí wọ́n bá sọ̀rọ̀ lórí, a mọ̀ pé wọn èmófo, wọn sì parọ́ mọ́yàn. Adúródúródó àrí program kankan lórí ọ̀rọ̀ yìí. Àwọn hòtẹ́ẹ̀lì wa, àwọn tó ní hòtẹ́ẹ̀lì l'Ógbómọ̀ṣọ́, awárí àtọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́pàá náà pè pé àwọn ọ̀gbọ́n kankan nípa ọ̀rọ̀ yìí o, ẹnìkan kan wá sọ́dọ̀ àwọn lówódé o. Ah, ọ̀dà ọ̀rọ̀ yìí wá fẹ́ rí bí ìgbà tí èèyàn fẹ́ ba àwọn olóòtẹ́ẹ̀lì Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́, torí tí irú nǹkan báyẹn ò bá ṣẹlẹ̀, why tí wọ́n fi sọrú story yẹn pọ̀ ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Ṣé káwọn èèyàn lè bá wá kí wọ́n bá wọ òtẹ́ẹ̀lì mọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni, àbí kí ni tó ṣẹlẹ̀?
Àbáwọn tó ṣẹlẹ̀ sí wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ ni ò jẹ́ kí mo sì mọ̀ pé ọ̀gá Oríyọmí Hamzat wọn ní serú rẹ̀ láyé. Mo wá try gbogbo possible best mi láti rí ọ̀gá wa Oríyọmí Hamzat, wọ́n busy gan. Mo tún wá pè, mo pè àwọn line wọn tí wọ́n máa ń fi sí orí program wọn, mo pè, wọn ò gbé. Mo gba nọ́mbà tí wọ́n gangan, mo pè, mo message wọn ò dáhùn. Mo message PA wọn, wọn respond. Later PA padà respond. N tí PA sọ fún mi, màá post ẹ̀ ní ìsìntẹ́rì. N tí PA sọ fún mi ni pé fídíò yẹn sọdún yìí pé last year ni. Ó wá jẹ́ last year àbọ̀ jẹ́ this year, criminal case ni. Ìbò lẹ bá dé, ìbò lẹ sọ sí? Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ fẹ́ mọ̀ o, hòtẹ́ẹ̀lì wo ó ní? Àgídìgbò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ìlú Ìbàdàn ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní bàjẹ́ lápapọ̀. Torí gbogbo àwọn tó ní hòtẹ́ẹ̀lì l'Ógbómọ̀ṣọ́, wọ́n fẹ́ mọ ibi tó ti ṣẹlẹ̀ o, torí wọ́n ní punishment tí wọ́n máa ń fún àwọn èèyàn. Wọ́n tún nígbà táwọn béèrè lọ́wọ́ hòtẹ́ẹ̀lì yìí pé ibi tó tọ̀hún ti register, kí wọ́n gbé ìwé tó fi register nígbà tó fẹ́ wọlé wá. Wọ́n ní wọ́n láwọn ò ṣe, tó go against òfin àwọn olóòtẹ́ẹ̀lì gan nílùú Ògbómọ̀ṣọ́. Torí ìdí èyí la fẹ́ kẹ́ bá wa yànnàná, kẹ́ bá wa tàmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé ẹnìyẹn ò kú mọ́, tàbí tó jẹ́ pé ó tọ̀hún padà jí, tàbí kó jẹ́ wípé wọ́n padà ọ̀rọ̀ padà rí bẹ́ẹ̀, ẹ sọ fún gbogbo ayé kí wọ́n gbọ́. Ní tí mo fi jáde lónìí nù, I come in peace. Ẹ dákun, ọ̀gá wa Oríyọmí Hamzat, ẹ ṣé. Àgídìgbò kò ní bàjẹ́,